A dúpẹ́ o, àwọn méjì lára àwọn èèyàn tí wọ́n jí gbé nípínlẹ̀ Ọ̀yọ́ ti gbòmìnira báyìí o. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ló dóòlà ẹ̀mí wọn nínú igbó Kwara ni wọ́n ti rí wọn, tí wọ́n sì dáná ogun yá pẹ̀lú àwọn agbébọn karambání ìkà yìí nínú igbó kìjikìji. Wọ́n dóòlà ẹ̀mí ìyá àtọmọ ẹ̀. Bínú ò bá tán lórí, ẹ̀jẹ̀ kì í tán léèékánná. Abájọ tí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà àti ikọ̀ jagunjagun Ìrú Ẹkùn fi ń tẹ̀síwájú lójoojúmọ́ láti rí i dájú pé wọ́n ṣààbò lórí ilẹ̀ Yorùbá àtàgbègbè ẹ̀, àti pé káwọn karambà ní ìka agbébọn yìí kí wọ́n di ẹni tí wọ́n lé jìnnà sí agbègbè wa. Ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ lónìí wípé olóyè Sunday Ìgbòho pẹ̀lú ikọ̀ Ìrú Ẹkùn ti ja ìjà agbára èyí tó mú àṣeyọrí ńlá wá pẹ̀lú bí wọ́n tún ṣe dóòlà ẹ̀mí ìyá kan torúkọ rẹ̀ ń jẹ́ Àdíjà Kubra táwọn ajínigbé jí gbé pẹ̀lú ọmọ rẹ̀ Abdulmalik, léyìí tí wọ́n gbé wọn láti ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ inú igbó kìjikìji nípínlẹ̀ Kwara. Lọ́gán tí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣàgbọ́ èyí ló ti múṣẹ́ ṣe ní kíákíá láti lọ gbé pẹ́rẹ́gì kaná pẹ̀lú àwọn karambà ní ìka ajínigbé yìí nínú igbó kìjikìji. Bẹ́ẹ̀ ni ikọ̀ Ìrú Ẹkùn ni wọ́n tẹ̀síwájú nínú ìrìn àjò. Ẹ̀wẹ̀, ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ lónìí wípé agbẹnusọ Sunday Ìgbòho ó bá àwọn oníròyìn sọ̀rọ̀, tó sì ṣàlàyé pé ńṣe ni wọ́n tàn wọ́n nípasẹ̀ owó rọ̀gùnrọ̀gùn yìí ní owó dóòlà ẹ̀mí ránsọ́ọ̀mù táwọn ajínigbé náà ń béèrè tí wọ́n fi mọ inú igbó ibi tí wọ́n gbé àwọn tí wọ́n jí gbé yìí lọ. Láti bẹ̀ ni wọ́n ti tọpinpin wọn tí wọ́n sì ṣàwárí wọn. Ẹ̀wẹ̀, lásìkò tí àwọn agbébọn yìí tí wọ́n ń dáná ogun yá pẹ̀lú ikọ̀ Ìrú Ẹkùn, ọwọ́ Ìrú Ẹkùn dùn wọ́n lára débi pé àwọn agbébọn náà bẹ̀rẹ̀ sí í sá lọ. Àmọ́ ṣá, wọ́n fara gbọgbẹ́ ìbọn bí wọn ò tiẹ̀ rí wọn mú, wọ́n lọ pẹ̀lú ọgbẹ́ ọta. Ẹ̀wẹ̀, ó jẹ́ nǹkan ìdùnnú àtayọ̀ wípé wọ́n dóòlà ẹ̀mí mọ̀mọ́ àti ọmọ yìí nínú igbó kìjikìji náà. Bákan náà ni olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣà lójú òdì mọ̀ pé òun àti àwọn ọmọ ikọ̀ Ìrú Ẹkùn òun pẹ̀lú ọlọ́pàá tó kọ̀ ń jẹ́ ASP Amos Adégòkè pẹ̀lú àwọn ọlọ́pàá míín làwọn jọ ṣiṣẹ́ yìí o. Àwọn ò dá ọwọ́ wú láàyè ara àwọn ó lọ́wọ́ ìjọba nú báwọn ṣe ń gbègbèsẹ̀ láti dóòlà ẹ̀mí táwọn sì ń lé àwọn karambà ní ìka agbébọn yìí jìnnà sí ilẹ̀ Yorùbá. Ó tẹ̀síwájú pé ní July 2 yìí ní ọjọ́ kejì oṣù tá a wà yìí ń làwọn láǹfààní àti gbọ́ tí àwọn sì ṣàkíyèsí pé bóde Ṣáádú ká tó dé Jẹ́bà ni àwọn aráabí wà. Láti bẹ̀ sí ni àwọn ti bẹ̀rẹ̀ sí múra ìjà táwọn sì ń tẹ̀síwájú láti tọpinpin wọn títí di òru mọ́jú ọjọ́ Ẹtì Friday. Ó tẹ̀síwájú pé ní nǹkan aago 12 òru ló tó ti bọ́ sí òní ọjọ́ Sátidé òun ni àwọn karambání yìí fẹ́ wá gba owó ránsọ́ọ̀mù eléyìí tí wọ́n ti béèrè fún tí wọ́n sì ti fẹnu kò sí. Ṣùgbọ́n dípò kí wọ́n gba owó, wọ́n gba ọta àbọn sára léyìí tó mú kí jìnnìjìnnì ó bá wọn tí wọ́n sì fi yọ̀ǹda àwọn ẹni tí wọ́n jí gbé táwọn sì dáná ogun yá wọn gidi nínú igbó ọ̀hún. Wọ́n wá ké sí tolórí tẹlẹ̀mù láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ìrú Ẹkùn àti olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà láti lè ṣiṣẹ́ ààbò ìlú yìí láṣeyọrí. Ọlákúnlé Fásùgbà ló ń jábọ̀ ròyìn fún ìkànnì Yorùbá Gidi TV. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ń bọ̀.
Ìró ayọ̀ àti ìdùnnú ni ó gba agbègbè Ẹ̀dá Oníyọ̀ ní ìpínlẹ̀ Èkìtì kan lẹ́yìn ìgbà tí àwọn ènìyàn tí àwọn ajínigbé jí gbé tí wọ́n gba òmìnira wọn lẹ́yìn ọjọ́ 77, ìyẹn 67 days tí wọ́n ti lò ní àkàtà àwọn ajínigbé. Àwọn agbébọn tún ti dẹ́mi àwọn ènìyàn légbodò ní ìpínlẹ̀ Sokoto nínú ìkọlù tuntun èyí tí wọ́n ṣe sí ìpínlẹ̀ Sokoto ní àná ọjọ́ Ẹtì, ọjọ́ 3 oṣù keje ọdún 2026. Ẹnikẹ́ni tó bá ṣẹ̀ ní kẹ́ ẹ gbé, ìka tó bá ṣẹ̀ náà ní kí ọba mú. Ọ̀rọ̀ yìí ni ó jẹ jáde láti ẹnu gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adémọ́lá Adélékè, látàrí ọ̀rọ̀ kan èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ wa Nàìjíríà wípé àwọn agbébọn kan tí wọ́n jẹ́ apanilẹ́kúnjayé tí wọ́n domi àláfíà ìlú rú ni wọ́n wà ní àwọn ilé ìjọba ní orílẹ̀-èdè wa Nàìjíríà tó sì sọ ibẹ̀ di ibi ààbò. Ṣé kìí ṣe wípé èpè èyí tí àwọn oníṣẹ̀ṣe èyí tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Edo ní ìta gbangba ní ààfin tí ọba ti Benin ni ó ti ń ṣe báyìí, nítorí wípé àsùnfọ̀nfọ̀n ti fọn ni ọ̀rọ̀ jẹ́ fún àwọn tí wọ́n jẹ́ ajínigbé lẹ́yìn ìgbà tí wọ́n sùn fọnfọn tí àwọn ènìyàn tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Edo ní ìlú Benin tí wọ́n sì jàjàbọ́ kúrò ní ọwọ́ wọn. Gbogbo àwọn ọ̀rọ̀ èyí tí àwọn ènìyàn ń gbé kiri wípé àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n ṣe kò tọ́ pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ Nílé ẹ̀kọ́ fásitì ti ìpínlẹ̀ Ọ̀ṣun ni kò tí ì jẹ́ ohun tí ó jẹ́ ìtẹ́wọ́gbà láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà, nítorí wípé kò tí ì sí ẹ̀rí èyí tí ó mú ìfìdímúlẹ̀ rẹ̀ wá fún àwọn ọmọ ológun. Iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ló ké gbàjarè síta bẹ́ẹ̀ wípé ẹ má kó èrì igi yóbì lára, ẹ lọ mú ẹ̀rí wá wípé àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n lọ́wọ́ nínú ìwà ìbàjẹ́ náà. Ẹ wá gbọ́ làbárè bí ọwọ́ ṣe tẹ arákùnrin kan àti ìyàwó àfẹ́sọ́nà rẹ̀, èyí tí ọwọ́ tẹ̀ lórí pé wọ́n ṣe fàyàwọ́ àwọn ọmọ kékeré, wọ́n sì tún fi àwọn ọmọdé ṣe òwò ẹrú lọ́nà kò tọ́. Ẹ wá wo bí ọwọ́ ṣe tẹ̀ wọ́n. Àwọn ọmọ mélòó ni àwọn ẹni yìí ni wọ́n ti fi ṣe iṣẹ́ láabi èyí tí wọ́n ṣe? Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ́ ò máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Àwọn olùjọ́sìn nílé ìjọsìn Christ Apostolic Church CAC Òkè Ìgbàlà tó wà ní Ẹ̀dá Oníyọ̀ ní ìpínlẹ̀ Èkìtì ní ìròyìn ti gbé jáde wípé wọ́n ti gba ìtúsílẹ̀ wọn lẹ́yìn ìgbà tí àwọn ajínigbé jí wọn gbé nígbà tí wọ́n ń ṣe ìsọjí ìta gbangba kan ní ìpínlẹ̀ Èkìtì. Níbi ibẹ̀ ni wọ́n ti jí àwọn ẹni yìí gbé tó sì ti gba òmìnira wọn lẹ́yìn tí wọ́n lo ọjọ́ 77 ní ìgbèkùn àwọn ajínigbé. Àwọn ẹni yìí ni wọ́n gba òmìnira wọn ní alẹ́ ọjọ́ Ẹtì ní àná tí í ṣe ọjọ́ 3 oṣù keje ọdún 2027, tó sì ti darapọ̀ mọ́ àwọn ènìyàn wọn ní agbègbè Ẹ̀dá Oníyọ̀ níjọba ìbílẹ̀ Iléjeméje ní ìpínlẹ̀ Èkìtì. Ní òru ni wọ́n fi wọlé tí wọ́n sì ń yọ̀ tí wọ́n sì ń dunnú, èyí tí ó fi òpin sí làásìgbò àti ìkáyàsókè olóṣù 2 èyí tí àwọn mọ̀lẹ́bí wọn wà. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, ìròyìn ọ̀hún jẹ́ kó di mímọ̀ wípé àwọn olùjọ́sìn yìí ni wọ́n ti tú sílẹ̀ tó sì ti kó lọ sí ilé ìwòsàn láti lọ ṣe àyẹ̀wò ara wọn látàrí bí wọ́n ṣe ti ní àwọn ìdojúkọ nípa ti ìròrí àti àwọn ìdojúkọ ní àgọ́ ara wọn lẹ́yìn ìgbà tó ti wà ní àkàtà àwọn ajínigbé lẹ́yìn ọjọ́ 77, ìyẹn 64 days. Àwọn ẹni yìí ni wọ́n jí gbé ní ọjọ́ 28 oṣù kẹrin ọdún 2026, ìyẹn April 28, 2026, nígbà tí àwọn agbébọn tí wọ́n ya bo ibi tí wọ́n ti ń ṣe ìsọjí ìta gbangba ọ̀hún ní orí òkè ní Ẹ̀dá Oníyọ̀ ní ìpínlẹ̀ Èkìtì. Níbi ibẹ̀ náà ni ìròyìn ti gbé jáde wípé àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá ọ̀hún ni wọ́n dẹ̀mí ẹni tó jẹ́ olùṣọ́ àgùntàn tó ń léwájú ìsọjí ọ̀hún, wọ́n dẹ̀mí rẹ̀ légbodò kó tó di pé wọ́n kó àwọn ènìyàn tí wọ́n jẹ́ 15, ìyẹn 15, wọ́n kó wọn wọ inú igbó tẹ́nikẹ́ni ò mọ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n máa fi ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀, ẹ̀yìn kan tó jẹ́ olórí agbègbè ọ̀hún ló jẹ́ kó di mímọ̀ pé wọ́n ti fi àwọn ènìyàn yìí sílẹ̀, ṣùgbọ́n èèyàn kan ni ó kú sí àkàtà àwọn ajínigbé ọ̀hún, èyí tí ó fi jẹ́ kí ìbànújẹ́ kó fi wà ní ọkàn àwọn ènìyàn tí wọ́n jí gbé ọ̀hún. Ṣùgbọ́n àwọn tí wọ́n jẹ́ 14 yòókù ni wọ́n ti padà wá bá àwọn mọ̀lẹ́bí wọn láyọ̀ àti àlàáfíà ní òru ọjọ́ Ẹtì àná tí í ṣe ọjọ́ 3 oṣù keje ọdún 2026. Ṣùgbọ́n títí di àsìkò tí a fi ń kó ìròyìn yìí jọ, ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkìtì ni kò tí ì ṣe ìfìdímúlẹ̀ rẹ̀ bóyá lóòótọ́ àti lódodo ni wọ́n ti fi àwọn ènìyàn ọ̀hún sílẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn ní agbègbè Ẹ̀dá Oníyọ̀ ní ìpínlẹ̀ Èkìtì ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ pé wọ́n ti fi àwọn ènìyàn wọn sílẹ̀ táwọn sì ti rí wọn. Gbogbo akitiyan láti fi bá alukoro fún ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkìtì sọ̀rọ̀ ni ó já sí pàbó ní àsìkò tí a fi ń kó ìròyìn yìí jọ. Àwọn agbébọn adẹ́mí ènìyàn légbodò adàlúrú tó ń domi àláfíà ìlú rú ni wọ́n tún ti ṣe ìkọlù tuntun àyọ̀rọ̀nà mìíràn ní ìpínlẹ̀ Sokoto nígbà tí wọ́n ya bo ìlú kan tí ó ń jẹ́ Kùlódò ní ìjọba ìbílẹ̀ Bodinga ní ìpínlẹ̀ Sokoto, tó sì ṣekú pa ẹni tí ó jẹ́ olórí agbègbè ọ̀hún tí orúkọ rẹ̀ ń jẹ́ Alhaji Abubakar Tudu pẹ̀lú ọmọ rẹ̀ ọkùnrin èyí tí ó dàgbà jù, Abubakar Abubakar, pẹ̀lú àwọn mẹ́rin mìíràn tí wọ́n jẹ́ àwọn ènìyàn ní ìlú ọ̀hún. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ ọ̀hún, ìròyìn ọ̀hún jẹ́ kó di mímọ̀ pé àwọn tí wọ́n ṣeṣẹ́ láabi yìí ni wọ́n gbé ọ̀kadà wọnú ìlú tí wọ́n tún pè ní Kwanse ní ìpínlẹ̀ Sokoto, tó sì tún lọ dẹ́mi ènìyàn kan náà légbodò níbi bẹ̀ nígbà tí wọ́n ń kírun ìṣá lọ́wọ́. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, ìròyìn ọ̀hún fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ìlú méjèèjì, ìlú Kùlódò àti Kwanse, ni àwọn agbébọn ọ̀hún ni wọ́n gbé ọ̀kadà wọ̀ tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè ní kíkankíkan, tí ìbọn sì ń dún takòtàkò, èyí tó mú kí àwọn ará ìlú ọ̀hún wọ́n máa sá àsálà fún ẹ̀mí wọn.
Níbàámu pẹ̀lú àwọn ènìyàn tó wà ní ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn agbébọn ọ̀hún ni wọ́n ya wọ ìlú tí wọ́n pè ní Kúlódò, èyí tí wọ́n sì lọ sí ilé ẹni tó jẹ́ olórí ìlú náà, tí wọ́n sì dẹ́mi rẹ̀ légbodò àti ọmọ rẹ̀ ọkùnrin tí ó jẹ́ àgbàlagbà àti arákùnrin kan tí ó ń jẹ́ Rufai Bala, Muhammad Sanusi àti Aliyu Danhuti, tó fi mọ́ arákùnrin kan tí òun jẹ́ Yellow Dikko ní agbègbè Kwanse ní ìpínlẹ̀ Sokoto, tí wọ́n sì dẹ́mi àwọn márààrún ọ̀hún légbodò. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ yìí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ àwọn agbébọn ọ̀hún, wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn agbébọn ọ̀hún ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè ní kíkankíkan, tí wọ́n sì ya wọ ìlú náà lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n pẹ̀lú ọ̀kadà yìí tí wọ́n gbé wọ ìlú náà. Ṣùgbọ́n wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn agbébọn ọ̀hún ni wọn ò wá láti wá jí ẹnikẹ́ni gbé, bí kò ṣe pé wọ́n wá kó àwọn ẹran ọ̀sìn wọn àti ohun tí wọ́n ń sìn, wọ́n sì kó gbogbo ẹ̀ wọnú igbó tẹ́nikẹ́ni ò mọ̀. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ àwọn ará ìlú ọ̀hún, wọ́n jẹ́ kó di mímọ̀ pé lọ́gán tí wọ́n wọ inú ìlú ọ̀hún ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ fún àwọn adaranjẹ̀ èyí tó wà nílùú ọ̀hún pé kí wọ́n kó gbogbo màálù wọn síta àti àwọn ohun ọ̀sìn wọn, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa dá wọ inú igbó, tí wọ́n sì ń fi ọ̀kadà wọn tẹ̀lé wọn lẹ́yìn. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí wọ́n dé inú igbó kan èyí tí wọ́n ti wọ ìpínlẹ̀ Zamfara ni wọ́n sọ fún àwọn ẹni yìí pé kí wọ́n máa padà bọ̀ ńlé nítorí wípé alùbàtà kan ìdárin. Wọ́n wá sọ fún àwọn tí wọ́n sin àwọn ẹran ọ̀hún wọ inú igbó tí wọ́n wá láti ìlú Kùlódò àti Kwase ń gbé pọ́ padà sínú ìlú wọn, kó máa lọ láyọ̀ àti àlàáfíà, tí wọ́n sì kó gbogbo wọn sí wọn, tí wọ́n sì kó sá lọ. Ṣùgbọ́n àwọn tó wà nílùú ọ̀hún sọ wípé wọn ò jí ẹnikẹ́ni gbé nínú ìlú ọ̀hún, yàtọ̀ sí wípé wọ́n dẹ̀mí ẹni tó jẹ́ olórí ìlú ọ̀hún, Alhaji Abubakar, pẹ̀lú ọmọ rẹ̀ tí ń jẹ́ Abubakar Abubakar, pẹ̀lú àwọn mẹ́rin mìíràn ni wọ́n dẹ̀mí wọn légbodò, kó tó di pé wọ́n tún lọ sí ìlú Kwanse, wọ́n sì lọ dá ẹ̀mí arákùnrin tí wọ́n pè ní Yellow Dikko, wọ́n dẹ̀mí rẹ̀ légbodò. Ìṣẹ̀lẹ̀ láabi yìí ni ó wáyé lẹ́yìn bíi wákàtí 24 èyí tí ìròyìn gbé wípé àwọn agbébọn ni wọ́n lọ sí ìlú kan tí ó wà ní Tùlájè, níbi tí wọ́n ti lọ pa ìmáàmù àgbà ní ìlú ọ̀hún tóun náà wà níjọba ìbílẹ̀ Bodinga ní ìpínlẹ̀ Sokoto, èyí tó sì ti ń kọ àwọn ará ìpínlẹ̀ ọ̀hún lóminú. Èyí ló mú kí àwọn ará ìgbègbè ọ̀hún kí wọ́n túyáyá jáde ní àná tí í ṣe ọjọ́ Ẹtì, ọjọ́ kẹta oṣù kejì ọdún 2026, tí wọ́n sì di ojú òpópónà márosẹ̀ èyí tí ó so ìlú Sokoto pọ̀ mọ́ Jẹ̀gá, tí wọ́n sì dá àwọn ọkọ̀ dúró tí wọ́n jẹ́ kí ọkọ̀ kọjá níjọba ìbílẹ̀ Bodinga ní ìpínlẹ̀ Sokoto. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, àwọn tí wọ́n ṣe ìwọ́de ìfẹ̀hónú ọ̀hún ni wọ́n ṣe ìfẹ̀hónú ọ̀hún nítorí pé gbọmọgbọmọ àìsí ètò ààbò ni ó ti ń lù ní ìjọba ìbílẹ̀ náà, èyí tó sì ti jẹ́ kí àwọn ènìyàn tó wà ní ìjọba ìbílẹ̀ ọ̀hún kan máa sá àsálà fún ẹ̀mí wọn, tí wọ́n kálukú wọn sì ń sá kúrò ní ìlú. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sun àwọn táyà, bẹ́ẹ̀ náà wọ́n dáná sun àwọn nǹkan mìíràn ní ojú títì, kó tó di wípé àwọn ọlọ́pàá wọ́n débẹ̀ tí wọ́n sì fọ́n gbogbo wọn ká pé kó ń kálukú wọn máa lọ lé wọn. Ṣùgbọ́n wọ́n jẹ́ kó di mímọ̀ pé ọ̀rọ̀ yìí ni ó sì ń dùn àwọn nítorí wípé àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ni wọn ò ṣújà agbègbè ọ̀hún, nítorí wípé bí wọ́n bá ṣújà wọn ni àwọn tí wọ́n jẹ́ kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá ọ̀hún tí wọ́n wá domi àláfíà ìjọba ìbílẹ̀ Bodinga láàmú, tí wọ́n sì pa ẹni tí ó jẹ́ olórí agbègbè àti ọmọ rẹ̀ kan tó fi mọ́ àwọn mẹ́rin, tí wọ́n sì tún lọ sí ìlú Kwanse kó tó rí i pé wọ́n lọ dẹ́mi ènìyàn kan légbodò, wọn yóò ti dóòlà wọn tí wọn yóò sì ti dá àláfíà padà sí ìlú náà. Ṣùgbọ́n níbàámu pẹ̀lú ìròyìn èyí tí ó tẹ iléeṣẹ́ wa Yorùbá Gidi TV lọ́wọ́, ìròyìn gbé jáde wípé ìlọgerege àti àlàáfíà ló ti padà sí agbègbè ọ̀hún látàrí bí àwọn ọlọ́pàá bí wọ́n ṣe ti wà níbẹ̀ tó sì ti jẹ́ kí àlàáfíà jọba. Ṣùgbọ́n gbogbo akitiyan èyí tí àwọn oníròyìn sà láti fi bá ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Sokoto sọ̀rọ̀, ìyẹn DSP Ahmad Rufai, ni ó já sí pàbó nítorí pé bí wọ́n ṣe ń pè é tí wọ́n tẹ àtẹ̀jíṣẹ́ sí i ni kò tí ì fi èsì sí nǹkan kan nínú rẹ̀. Ṣèbí láìpẹ́ yìí náà ni ẹnìkan tí ó jẹ́ aṣòfin àgbà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni ó ti fi ẹ̀sùn kan gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adémọ́lá Adélékè, wípé ó ń kó àwọn tí wọ́n jẹ́ kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá, tí wọ́n jẹ́ adàlúrú, tí wọ́n jẹ́ ọ̀daràn ni ó ń fi wọ́n pamọ́ sí abẹ́ rẹ̀ ní ilé ìjọba ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bákan náà ni ọ̀rọ̀ ọ̀hún tún jẹ jáde láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè wa Nàìjíríà, IGP Ọlátúnjì Dìsù. Níbẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà ní kò ní fi àyè gba kí àwọn olóṣèlú kó máa fi àwọn ọ̀daràn pamọ́ sí abẹ́ wọn. Nígbà tí ó ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Ọ̀ṣun ní àná ní ọjọ́ Ẹtì.
Níbi ibẹ̀ ní gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adémọ́lá Adélékè, níbẹ̀ ló ti fi èsì sí ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, yẹn IGP Ọlátúnjì Dìsù, èyí tó fi síta wípé àwọn ènìyàn kan tó jẹ́ olóṣèlú ni wọ́n ń torí àwọn ọ̀daràn babẹ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun wá jẹ́ kó di mímọ̀ pé ní ìpínlẹ̀ òun, òun ò ní fi àyè gba ìwà rádaràda kankan, nítorí wípé ìka tó bá ṣẹ̀ báyìí ni kí ọba gé, àti wípé ẹnikẹ́ni tó bá ṣẹ̀ náà ni kí ìjọba dá sẹ̀ríà fún. Bó bá jẹ́ pé ọmọ òun gan ni ó ṣẹ̀, kí wọ́n gbé, ó yẹ kó kọ́ ẹ̀kọ́ rẹ̀ lábẹ́ òfin. Gómìnà Adeleke ni ó jẹ́ kó di mímọ̀ pé òun ò gbé ẹnìkankan tó jẹ́ bí ọ̀daràn pamọ́ sí ilé rẹ̀ ní ilé ìjọba ní ìlú Òṣogbo. Bákan náà ló tún rọ àwọn ọlọ́pàá wípé kí wọ́n ṣe iṣẹ́ ìwádìí wọn fínífíní láti rí i dájú pé olóṣèlú kí olóṣèlú èyí tí ó bá ń fi àwọn agbébọn apanilẹ́kúnjayé tí wọ́n jẹ́ ọ̀daràn tó bá ń gbé wọn pamọ́ ni kí wọ́n gbé ẹni tó bá jẹ́ irúfẹ́ ẹni bẹ́ẹ̀, kí wọ́n sì kọ́ ní ẹ̀kọ́ èyí tí ó yẹ ní abẹ́ òfin. Ó wá jẹ́ kó di mímọ̀ pé òun ò mọ bí àwọn ẹlòmíì ṣe máa ń sọ̀rọ̀, nítorí pé òun rí wípé àwọn ọlọ́pàá ni wọ́n ṣe iṣẹ́ wọn bí iṣẹ́, pàápàá jùlọ ọlọ́pàá kan èyí tí ó ráwọ́ tó arákùnrin kan èyí tí ó jẹ́ afurasí tí ó pa ọmọ ọdún 14, ìyẹn 14 years old, ní ìlú Ìlóbù ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí ó rí arákùnrin yìí tí ó ráwọ́ tó ní iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n bá taari arákùnrin ọ̀hún kúrò ní ibi tí ó wà tẹ́lẹ̀, wọ́n sì gbé lọ síbi ibòmíì. Níbi ibẹ̀ ni gómìnà Adémọ́lá Adélékè ti sọ wípé irú ọkùnrin bẹ́ẹ̀, òun kọ́ ni òun lágbára lórí rẹ̀, nítorí pé iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ wa Nàìjíríà ni ó tún gbé arákùnrin yìí kúrò ní ibi tó ti ṣe iṣẹ́ ìrújú rẹ̀, tó sì gbé lọ síbi ibòmíì lẹ́yìn ìgbà tí ó ráwọ́ tó ẹnìkan tó jẹ́ afurasí tí ó pa ọmọ ọdún 14 kan ní ìlú Ìlóbù ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bákan náà ni ó rọ ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́, kí wọ́n sì má jẹ́ kí èdè àìyedè àti ìfigbákanbọ̀kan nínú kó wà nínú ojúṣe wọn. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè wa Nàìjíríà ní wàá jẹ́ kó di mímọ̀ pé òun gbóṣùbà ràbàǹdẹ̀ fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun fún àwọn ọ̀rọ̀ ìwúrí tó sọ. Bákan náà ni gómìnà Adémọ́lá Adélékè sì tẹnumọ́ ọ̀rọ̀ rẹ̀ wípé ẹnikẹ́ni tó bá ti hùwà kò tọ́ lábẹ́ òfin ni kí òfin fi ọwọ́ mú. Ẹnikẹ́ni tó bá jẹ́ èèyàn kan tí ó ń kó àwọn ọ̀daràn babẹ́ ni kí iléeṣẹ́ ọlọ́pàá kí wọ́n fi ọwọ́ mú. Tó bá sì jẹ́ ọmọ òun náà ni ó ṣe ẹ̀ṣẹ̀ lábẹ́ òfin, kí wọ́n mú ọmọ òun, wọ́n sì dá sẹ̀ríà fún un lójú ọjọ́. Ó sọ pé òun sọ èyí níwájú ẹni tó jẹ́ ọ̀gá àgbà pátá fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ṣèbí ní ọjọ́rú ọ̀sẹ̀ tí a wà yìí ní ọba ti ìlú Benin ni ó kó àwọn oníṣẹ̀ṣe wá papọ̀ wípé kó bẹ̀rẹ̀ sí ní máa ṣépè fún àwọn tí wọ́n bá jẹ́ adàlúrú tí wọ́n ń domi àláfíà ìlú Benin àti ìpínlẹ̀ Edo láàmú. Ọ̀rọ̀ ọ̀hún ló ti wá ń já sí ayọ̀ báyìí níjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Estako ní ìpínlẹ̀ Edo, pẹ̀lú bí àwọn kan èyí tí àwọn ajínigbé ti jí gbé bí wọ́n ṣe ti gba òmìnira wọn ní àná tí í ṣe ọjọ́ Ẹtì. Nígbà tí wọ́n fi sọ̀rọ̀, wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn wà ní oko wọn kó tó di pé àwọn agbébọn ọ̀hún wọ́n ya bò wọ́n, tó sì kó àwọn wọ inú igbó tẹ́nikẹ́ni ò mọ̀. Níbàámu pẹ̀lú èèyàn kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Destiny Brahma ni ó sọ̀rọ̀ lórúkọ àwọn tí wọ́n lùgbàdì ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún. Ó jẹ́ kó di mímọ̀ pé bí òun ṣe ń bọ̀ láti inú oko òun ni òun rí àwọn mẹ́fà kan èyí tí wọ́n gbébọn lọ́wọ́ pẹ̀lú àdá, tó sì sọ wípé kóun máa tẹ̀lé wọn ní tìpátìkúùkù. Báwọn ṣe ń lọ ni wọ́n tún ń sa àwọn tí wọ́n jẹ́ àgbẹ̀ mìíràn tó fi jẹ́ 10, tí àpapọ̀ gbogbo wọn sì jẹ́ 11 níye, tó sì jẹ́ kó di mímọ̀ pé wọ́n kó gbogbo wọn wọ inú igbó ní nǹkan bíi aago 6 ìrọ̀lẹ́. Ó wá jẹ́ kó di mímọ̀ wípé báwọn ṣe ń wọ inú igbó ọ̀hún lọ ni àwọn ń gbọ́ tí àwọn ọlọ́pàá yìnbọn, ṣùgbọ́n àwọn tí wọ́n jẹ́ agbébọn yìí, tí wọ́n jẹ́ báńdíìtì yìí, ni wọn ò tiẹ̀ kọ́ bí ara sí bí àwọn ọlọ́pàá ṣe yìnbọn, ni wọ́n bẹ̀rẹ̀ sí ní rìn lọ ní tiwọn. Arákùnrin yìí ló jẹ́ kó di mímọ̀ pé àwọn rìn títí títí tí ilẹ̀ fi ṣú, tí ilẹ̀ fi mọ́, tí àwọn ò sì dúró. Láti ìgbà táwọn ti bẹ̀rẹ̀ sí ní rìn, àwọn ò dúró rárá. Ṣùgbọ́n ó wá jẹ́ kó di mímọ̀ pé nígbà tí ó di ọwọ́ òwúrọ̀ ni àwọn tí wọ́n jẹ́ agbébọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá tá a mọ̀ sí báńdíìtì ọ̀hún ni wọ́n sọ fáwọn wípé kí àwọn lọ sá pamọ́ síbì kan nítorí pé ó ti rẹ àwọn, àwọn fẹ́ sùn. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní sùn rèé, àsùn fọ́nfọ́n ti fọ́n, bọ́mọdé bá sùn tọwọ́ rẹ̀ á jábọ́, bágbàlagbà bá sùn tọwọ́ rẹ̀ á bọ́ ni ọ̀rọ̀ ọ̀hún ṣe jẹ́ mọ́ àwọn báńdíìtì ọ̀hún lọ́wọ́ tí gbogbo wọn sì sùn. Ó wá jẹ́ kó di mímọ̀ pé bí wọ́n ṣe sùn yìí ni àwọn tí wọ́n jẹ́.
11 ọ̀hún ni wọ́n bẹ̀rẹ̀ sí ní rara wọn lọ́wọ́ pé kí ló kù tá a ṣe, àwọn ẹni yìí wọ́n ti sùn, ẹ wò ó, ẹ̀já bẹ́sẹ̀ wa sọ̀rọ̀, ìfẹ́ à ń fẹ́ wé oko àwa nǹkan ọbẹ̀ tí wọ́n bá jí nìsín tí wọ́n bá tún ká wa mọ́, ṣé kò tún ṣe pé ìyá míì látún máa jẹ. Làwọn 11 ni wọ́n bá gbéra, ni wọ́n bá sá kúrò níbi tí wọ́n kó wọn sí. Níbàámu pẹ̀lú arábìnrin kan náà tórúkọ rẹ̀ ń jẹ́ Gloria Ìyanugbo ni òun náà sọ̀rọ̀ wípé àwọn agbébọn yìí ni wọ́n ti gbé òun láti bí ọjọ́ 4 tó sì ti gba mílíọ̀nù lọ́nà 3 náírà ní ọwọ́ ọkọ òun, ìyẹn ₦3 million gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Ó jẹ́ kó di mímọ̀ wípé òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé òun jàjàbọ́ lọ́wọ́ àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá tó jẹ́ agbébọn ọ̀hún, ṣùgbọ́n ó fìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n na àwọn báṣubàṣu, wọ́n sì ṣe àwọn bí ọṣẹ ṣe ń ṣojú. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé bí àwọn ṣe kúrò níbi tí àwọn agbébọn ọ̀hún wà làwọn bẹ̀rẹ̀ sí ní sá lọ kó tó ipá wọn já sí ìlú kan, àti ìlú ọ̀hún ni wọ́n ti lọ sí àgọ́ ọlọ́pàá tó wà ńbẹ̀, tó sì lọ sọ fún àwọn ọlọ́pàá wípé àwọn nìyí o, àwọn ṣẹ̀ṣẹ̀ jàjàbọ́ láti ọ̀dọ̀ àwọn agbébọn ni. Níbàámu pẹ̀lú ìròyìn míì èyí tí ó jẹ jáde láti ìpínlẹ̀ Èdó, àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Èdó ti jẹ́ kó di mímọ̀ ní ọjọ́ Ẹtì àná wípé wọ́n ti ráwọ́ tó àwọn afurasí agbébọn apanilẹ́kúnjayé tí wọ́n jẹ́ ajínigbé tí wọ́n jẹ́ 32, ìyẹn 32 níye, nígbà tí wọ́n ṣe ìpàráàrò ní oṣù kẹfà èyí tí a lò tán yìí. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé wọ́n dóòlà àwọn ènìyàn tí wọ́n jẹ́ 38 níye, ìyẹn 38 ni wọ́n dóòlà kúrò ní àkàtà àwọn tí wọ́n jẹ́ ajínigbé yìí. Ọ̀rọ̀ yìí ni ó jẹ jáde láti ẹnu alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ẹdó, Monday Àgbóníkà, níbi tó ti ń bá àwọn oníròyìn sọ̀rọ̀. Ní ibẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ pé àwọn tí wọ́n jẹ́ 15, ìyẹn 15, ni wọ́n jẹ́ afurasí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Àwọn mẹ́ta nínú wọn ni wọ́n jẹ́ afurasí alọ́kólóhunkígbe tí a mọ̀ sí armed robber, nígbà tí àwọn 11 sì jẹ́ afurasí ọ̀daràn paraku èyí tí ó jẹ́ apànìyàn. Àwọn 14 mìíràn ni wọ́n tún jẹ́ afurasí èyí tí wọ́n jẹ́ wípé tí ẹ̀sùn wọn ni wípé kí wọ́n máa sòpàǹpá pọ̀ láti máa jẹran sunkún sí lára àwọn ọmọ kéékèèké àti àwọn àgbàlagbà, láti máa fi ètè ìpátìkúkú báwọn ènìyàn lájọṣepọ̀. CP Àgbóníkà ni wàá jẹ́ kó di mímọ̀ pé ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èdó ni ó ṣe àṣeyọrí yìí látàrí wípé ìwà ọ̀tẹlẹ̀múyẹ́ èyí tí ó gbóná jẹjẹn ni wọ́n gùn lé, àti wípé àwọn ènìyàn ni wọ́n fi ọ̀rọ̀ yìí tó àwọn létí tí wọ́n sì jẹ́ kí etí àwọn di sí i. Ó wá sọ ìfarajìn iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èdó láti máa ṣiṣẹ́ ní ìbámu pẹ̀lú ìlànà akọ́ṣẹ́mọṣẹ́, láti má fi igbá kan bọ̀kan nínú, àti wípé láti wá ojútùú sí ọ̀rọ̀ ètò ààbò èyí tí ó wà ní ìpínlẹ̀ Ẹdó. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ kó di mímọ̀ pé àwọn sì ní ìfarajìn sí dídáàbòbò ẹ̀mí àti dúkìá àti fífọ ìpínlẹ̀ Ẹdó mọ́ kúrò ní àkàtà àti ọwọ́ àwọn adàlúrú èyí tó fẹ́ máa domi àlàáfíà ìpínlẹ̀ Ẹdó láàmú. Pẹ̀lú bí àwọn ọ̀rọ̀ kan ṣe ń lọ lórí ayélujára wípé àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà èyí tó ṣẹ̀ṣẹ̀ kúrò ní ìpínlẹ̀ Kaduna, èyí tó ṣẹ̀ṣẹ̀ gbà, ìyẹn rìkúrútù, ni wọ́n ya bo ilé ẹ̀kọ́ gíga ti ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Uni Ọ̀ṣun, tó sì ya bo ilé ìgbé àwọn akẹ́kọ̀ọ́ níbi bẹ̀, níbi wọ́n ti ṣe kò tọ́ pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún, tó sì ti jẹran sunkún sí lára àwọn mìíràn, tó sì tún kó àwọn ohun èlò wọn sá lọ. Ọ̀rọ̀ míì ló ti wá jẹ jáde láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà. Ní ibẹ̀ wọ́n ti jẹ́ kó di mímọ̀ pé nítorí pé àwọn ti lọ́gun títí wípé ẹnikẹ́ni tó bá ní ẹ̀rí máa jẹ́ mi nìṣó àti àwọn ọ̀rọ̀ mìíràn pé kó máa bọ̀ wá sí bárẹ́kì ológun láti wáá fi ọ̀rọ̀ yìí tó àwọn ọmọ ológun létí. Ọ̀rọ̀ yìí ni ó jẹ jáde láti ọ̀dọ̀ alukoro fún ẹ̀ka iléeṣẹ́ ọmọ ológun ti ìpínlẹ̀ Ọ̀ṣun èyí tó wà ní Òṣogbo, ìyẹn ọ̀gágun Major Ibrahim Yahya, èyí tí ó sọ síta. Ó jẹ́ kó di mímọ̀ wípé ṣùgbọ́n àwọn ò rí ẹnì kankan láti wá sí bárẹ́kì ológun láti wá sọ ti ẹnu rẹ̀ tàbí kó mú ẹ̀rí máa jẹ́ mi nìṣó wá. Ṣùgbọ́n ohun táwọn kàn rí lórí ayélujára ni wípé wọ́n ń borúkọ ẹ̀ka iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ti ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ń bàjẹ́, wípé àwọn ọmọ ológun èyí tó ṣẹ̀ṣẹ̀ gba ìyọ̀ǹda ọ̀hún tá a mọ̀ sí rìkúrútù ọ̀hún ni wọ́n lọ sí ilé ìgbé àwọn akẹ́kọ̀ọ́ níbi bí wọ́n ti lọ ṣe kò tọ́ pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́, wọ́n jẹran sunkún sí, wọ́n gba àwọn ẹ̀rọ ìléwọ́ wọn, wọ́n tún kó àwọn owó wọn kó tó di pé wọ́n bà àwọn nǹkan wọn jẹ́ yánnayànna. Ó jẹ́ kó di mímọ̀ pé ẹnikẹ́ni tó bá ní fọ́nrán tàbí tó ní àwòrán tàbí tó tiẹ̀ ní ọ̀rọ̀ kan tàbí òmíràn èyí tó ń fẹ́ sọ, tàbí ẹnikẹ́ni tó ń bá jẹran sunkún sí lára rẹ̀, kó mú àwọn ohun tó ní ṣe pẹ̀lú ẹ̀rí máa jẹ́ mi nìṣó láti ọ̀dọ̀ àwọn tí wọ́n jẹ́ oníṣègùn òyìnbó, kó máa kó gbogbo ẹ̀bọ̀ wá sí bárẹ́kì ológun.
Ilẹ̀ wa Nàìjíríà yìí tó wà nílùú Òṣogbo láti wá sọ tẹnu rẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀rí máa jẹ́mi nìṣó, tí èyí yóò sì jẹ́ kí àwọn bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí ní pẹrẹwu lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n gbogbo iṣẹ́ ìwádìí táwọn ń ṣe, pàbó ló ń já sí, nítorí pé àwọn ò rí ẹ̀rí máa jẹ́mi nìṣó láti fi rí dájú pé àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n hu ìwà láabi yìí. Bákan náà ló tún jẹ́ kó di mímọ̀ pé gbogbo àwọn ọ̀rọ̀ yìí ló jẹ́ ìròyìn aṣinilọ́nà èyí tó ń tàbùkù bá ẹ̀ka iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà, nítorí pé ó jẹ́ kó di mímọ̀ pé iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ni ó ní ìwà akọ́ṣẹ́mọṣẹ́ tí wọ́n sì kọ́ àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ní ìlànà ìkóraẹni níjàánu tí a mọ̀ sí discipline, wípé kò sí ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà tó jẹ́ léwu irú ìwà pálapàla ọ̀hún, wípé ẹnikẹ́ni tí ajé ìwà ìbàjẹ́ ọ̀hún bá símọ́ lórí ni wọn yóò fi ojú rẹ̀ ba òfin èyí tí ó di ẹ̀ka iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà. Ó wá jẹ́ kó di mímọ̀ pé gbogbo àwọn ẹ̀sùn èyí tí gíwá ilé ẹ̀kọ́ gíga ti ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn ọ̀jọ̀gbọ́n Ọdúnayọ̀ Clement Adébóyè, èyí tó fi ń kan iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ni ó jẹ́ ọ̀nà tí kò tọ́, wípé ó yẹ kí ọ̀jọ̀gbọ́n ọ̀hún kó wá sí báríkì ológun kó sì gba ìlànà tó yẹ kó tọ̀ láti wá fi ẹ̀sùn kan àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà. Ṣùgbọ́n ó jẹ́ kó di mímọ̀ pé gíwá ilé ẹ̀kọ́ ọ̀hún ló kọ̀ jálẹ̀ láti ṣe irúfẹ́ nǹkan yìí, tí èyí sì tàbùkù bá orílẹ̀-èdè wa Nàìjíríà, pàápàá jùlọ ẹ̀ka iléeṣẹ́ ọmọ ológun. Ó sọ di mímọ̀ pé ẹnikẹ́ni tó bá ní fọ́nrán, àwòrán tàbí àwọn àkọsílẹ̀ èyí tó ń jẹ́ ti ètò ìlera èyí tí wọ́n gbà láti ọ̀dọ̀ àwọn oníṣègùn òyìnbó tàbí àwọn nǹkan mìíràn èyí tó jẹ́ bí ẹ̀rí máa jẹ́ mi nìṣó, kó kó wá sí báríkì ológun láti wá fi sọ tẹnu rẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀rí. Bákan náà ní iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n rọ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun wípé kí wọ́n má tan ìròyìn ayédèrú kálẹ̀ mọ́, nítorí pé àwọn ò ní fi ààyè gba ìgbàkúgbà láti máa ba orúkọ àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà jẹ́. Arákùnrin kan rèé tí orúkọ rẹ̀ ń jẹ́ Sunday Onome ni wọ́n ti fi ẹ̀sùn kàn wípé ó lọ́wọ́ nínú fífi àwọn ọmọ ṣòwò ẹrú àti lílo ọmọ nílòkulò, èyí tí ó sì ṣàpàtẹnujẹ́wọ́ rẹ̀ wípé lóòótọ́ àti lódodo ni òun hu ìwà yìí, tí òun sì ti gba owó tí ó jẹ́ mílíọ̀nù lọ́nà 3.6 náírà, ìyẹn ₦3.6 million, gẹ́gẹ́ bí owó iṣẹ́ tóun ti ṣe. Ó jẹ́ kó di mímọ̀ pé iṣẹ́ méjì ni òun ti ṣe. Òun kọ́kọ́ gba mílíọ̀nù 1.3 náírà gẹ́gẹ́ bí owó kan èyí tí òun kọ́kọ́ gbà gbàrà nígbà tí òun fi bẹ̀rẹ̀ iṣẹ́ láabi ọ̀hún, tí ó sì jẹ́ kó di mímọ̀ pé ọmọ ọ̀rẹ́ òun gangan tó jẹ́ ọ̀rẹ́ minú òun ni òun tà ní mílíọ̀nù 1.3 náírà, ìyẹn ₦1.3 million. Onome ni ó jẹ́ kó di mímọ̀ pé òun wá láti ìpínlẹ̀ Ebonyi, tí àwọn ọlọ́pàá sì ti ráwọ́ tó pẹ̀lú ọ̀rẹ́bìnrin rẹ̀ tí òun náà wá láti ìpínlẹ̀ Anambra àti ọmọ rẹ̀ tí òun náà wá láti Onitsha ni wọ́n ti ráwọ́ tó àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, níbàámu pẹ̀lú àtẹ̀jáde èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá èyí tó ń mójútó àwọn iṣẹ́ tó jẹ́ àkànṣe iṣẹ́ ní ìpínlẹ̀ Anambra ni ó jẹ́ kó di mímọ̀ wípé wọ́n ti ráwọ́ tó àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí. Onome ló jẹ́ kó di mímọ̀ wípé òun ṣiṣẹ́ gẹ́gẹ́ bí awakọ̀ ní iléeṣẹ́ kan kó tó di wípé wọ́n lé òun kúrò gẹ́gẹ́ bí awakọ̀ ní iléeṣẹ́ ọ̀hún, tóun sì ń wá ọ̀nà àtijẹ àtimu kó tó di wípé ọ̀nà àtijẹ àtimu wá dí gágá fóun, tóun fi yan iṣẹ́ fífi àwọn ọmọ ṣòwò ẹrú láàyò. Ó jẹ́ kó di mímọ̀ wípé òun ò mọ àwọn ènìyàn tí wọ́n máa ń ra ọmọ òun lọ́wọ́ òun, ṣùgbọ́n láti wípé wọ́n bá ti pe òun ni òun ti bẹ̀rẹ̀ sí ní fún wọn ní àwọn ọmọ yìí. Ó jẹ́ kó di mímọ̀ pé ọmọ alákọ̀ọ́kọ́ tí òun kọ́kọ́ tà ni ó jẹ́ ọmọ ọ̀rẹ́ òun gangan, èyí tí ọ̀rẹ́ òun sì ní ìgbàgbọ́ nínú òun wípé òun ò lè hùwà láabi ọ̀hún, ṣùgbọ́n òun lòun ta ọmọ ọ̀rẹ́ òun ọ̀hún, tóun sì gba mílíọ̀nù 1.3 náírà, ìyẹn ₦1.3 million, tí òun sì wò wípé owó rèé, kúńkúṣì ajé rèé, nítorí pé òun ò gbarúfẹ́ owó náà rí. Nítorí ẹ̀ ni òun tún fi tẹ̀síwájú láti fi gbé ìgbésẹ̀ míì láti tún fi lọ jí àwọn ọmọ méjì míì, òun tún jí wọn kó. Níbi bẹ̀ ni òun ti fẹ́ tà wọ́n ní mílíọ̀nù 2.3 náírà, ìyẹn ₦2.3 million, tí òun sì gbowó ọ̀hún, tí gbogbo àkójọpọ̀ owó tóun sì ti rí nínú iṣẹ́ láabi ọ̀hún sì jẹ́ mílíọ̀nù 3.6 náírà, ìyẹn ₦3.6 million. Onome ló jẹ́ kó di mímọ̀ pé àwọn ẹni ọ̀hún ló máa ń pè òun lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, tí wọ́n sì san owó sínú àpò àsùnwọ̀n òun láì bi òun léèrè ìbéèrè kankan tí wọ́n bá ti gba ọmọ wọn. Ó sọ wípé eléyìí tóun fẹ́ ṣe tí àkàrà fi tú sépo mọ́ òun lọ́wọ́ ni wípé òun fẹ́ kó àwọn ọmọ yìí, àwọn ọmọ méjì tí òun jí gbé yìí, òun fẹ́ kó wọn fún ẹni tí wọ́n fẹ́ rà lọ́wọ́ òun, tó sì sọ fóun wípé kóun máa lọ sí ilé ìtura kan ní agbègbè Onitsha. Níbi ibẹ̀ ni ó ti jẹ́ kó di mímọ̀ pé ọmọ òun tó jẹ́ ọmọkùnrin èyí tí wọ́n mú mọ́ àwọn yìí ni ó máa ń bá wọn wa ọkọ̀ láti fi kó àwọn ọmọ òun pẹ̀lú ìyàwó rẹ̀ tí ó jẹ́ ọ̀rẹ́bìnrin rẹ̀. Ó jẹ́ kó di mímọ̀ pé àwọn ẹni tó fẹ́ ra ọmọ òun lọ́wọ́ òun ni wọ́n ti san owó sínú àpò àsùnwọ̀n òun.
Owó tí yóò fi gba ilé ìtura àti owó oúnjẹ èyí tí àwọn ọmọ òun ó máa jẹ kó tó di wípé wọ́n wàá gba àwọn ọmọ òun lọ́wọ́ rẹ̀. Ó jẹ́ kó di mímọ̀ pé lọ́gán tí òun dé ilé ìtura ọ̀hún ni òun gba yàrá, tóun sì kó àwọn ọmọ méjì ọ̀hún, tóun kó wọn wọlé, tóun bẹ̀rẹ̀ sí ní tọ́jú wọn, tóun sì ń retí wípé àwọn ènìyàn tó fẹ́ ra ọmọ ni wọ́n ń bọ̀. Ṣùgbọ́n ṣàdédé ni òun gbọ́ kókókó lẹ́nu ọ̀nà òun. Ta ló ń bọ̀? Ló di wípé àwọn ọlọ́pàá tó sì ti ṣe atọ́nà àwọn ọmọ òun dé inú ilé ìtura náà. Níbi ibẹ̀ ni àkàrà ti tú sépo mọ́ òun lọ́wọ́. Ó wá jẹ́ kó di mímọ̀ pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni àwọn ń hu ìwà láabi yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ló ti wá jẹ́ kó di mímọ̀ pé àwọn ò ní fi àyè gbàgbàkúgbà ní ìpínlẹ̀ Anambra, nítorí pé ìpínlẹ̀ Anambra ni kò ṣe ibi tí àwọn ènìyàn kan wọ́n ti máa fi ọmọ ṣe òwò ẹrú. Wọ́n wá sọ ìfarajìn wọn láti máa dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn tó wà ní ìpínlẹ̀ Anambra, àti wípé gbogbo àwọn ènìyàn tó lọ́wọ́ nínú fífi ọmọ ṣòwò ẹrú ni wọn yóò ba ẹ̀ka wọn jẹ́ ní ìpínlẹ̀ Anambra. Èyí lópin ìròyìn wa fún ti àsìkò yìí láti ẹnu Ọláolúwa Olúṣeun Adékúnlé fún ìkànnì Yorùbá Gidi TV. Ẹ sì kú ojú lọ́nà àwọn ètò alágbára mìíràn tó ń bọ̀ lọ́nà láìpẹ́ àti àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn míì.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices. Olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.